Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀run ń yabọ̀, kì máa ń sọ̀rọ̀ ẹnìkan. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ọmọ kékeré obìnrin tó sọ wípé àwọn ajínigbé jí òun gbé lọ́nà Kogi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tètè máa ṣọ́ra tẹ́ ẹ bá ti ń lọ sàbújá, tẹ́ ń lọ sí Kánò o, kẹ́ ẹ máa ṣọ́ra lọ́nà Kogi o. Gbogbo àwọn ajínigbé tí ń bẹ níbẹ̀, ìṣọwọ́ tó máa fi ń jíyàn gbé leléyìí o. Lẹ́yìn ìgbà tó bá tún wá jíyàn gbé, wọ́n á tún wá máa jayé bí ọlọ́ba mà ní. Ẹ mà tètè wá wo fídíò yìí kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin ọmọ kékeré tí àwọn ajínigbé gbé nílùú Kogi. Ẹ wá gbọ́ nǹkan tó sọ, ẹ wá gbóye tí wọ́n fi gbà á sílẹ̀. Ṣé wọ́n ti ẹ̀ gbà á sílẹ̀? Èèyàn mélòó ló pàdánù ẹ̀mí wọn? Nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, ẹ màmá ayé tẹ́ ń jẹ ni, ayé ọlọ́ba lẹ máa ń jẹ. Nǹkan máa ń kán lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wo bí wọ́n ṣe ń jíyàn gbé bígbà tó bá ń jí ẹran gbé. Wọ́n á já ọmọ gbà lẹ́yìn ìyá rẹ̀, wọ́n á já aya gbà lẹ́yìn ọkọ rẹ̀, wọ́n á já ọkọ gbà lẹ́yìn ìyàwó rẹ̀ lójijì, wọ́n á sì máa béèrè ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nì. Ẹ wá gbọ́ ń tárábìnrin sọ pé ojú òun mà rí lákàtà àwọn ajínigbé tó jí gbé nílùú Kogi o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde ńbẹ̀ o.
Ojú yín tó wá ń jò ní ìyàtọ̀ sójú tòní wáì.
Gbà ní ọjọ́ tá a wá, à ń wá ọmọ wa tó sọnù, ó ń bọ̀ láti Enugu. Ó wá ní ìgbà táwọn dé Kogi ni àwọn adánilọ́nà dá wọn lọ́nà tí wọ́n yìnbọn pa dírẹ́fà wọn. Ojú ẹsẹ̀ ní mọ́tò yẹn dẹ̀ tàkìtì lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yìn bùtù ni gbogbo àwọn gbà jáde, wọ́n ṣe káwọn wọgbó lọ́nu. Àwọn kan kú lára àwọn tán yìnbọn fún, àmọ́ wọ́n rí àwọn 10 kó wọgbó. Wọ́n sì rí.
Ẹ̀yin ẹ wá ń jò ní ìta ń pe ibo ọ̀rẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ibo ọ̀rẹ́ rẹ̀ ń yànnà sàn bí ìgbà tí màálù gbé mángòrò.
Bẹ́ẹ̀ lẹ́tà la mọ̀ pé ibo yẹn ò lọ́wọ́ ń bẹ̀. Pé ojú ọ̀nà ni wọ́n ti dá wọn lọ́nà. Wọ́n ní báwọn ṣe wọ Kogi díẹ̀ níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Aṣáà ti dààmú dààmú gbà tó di alẹ́ Sunday bíi aago 11 bá ṣe rí ni gbogbo wa tiẹ̀ wá ń bí ìyá rẹ̀ náà wà níbi tó ti ń sunkún tá a ti ń dì mọ́. Bí ẹnìkan ṣe pariwo nu, ta ló dé o, ta ló kọjá yẹn, wọ́n ṣe ní òun ni ọlá ni, ó ti rẹ̀, ó ti wíìkì gan. Bí kò wá ṣe fò bọ́ta, bó ló ṣe rìn, ó ní ẹnìkan ló gbóhùn wá láti lọ kọjá pé ẹni yẹn wà ní títì, torí wọ́n bá gbé dé títì. Bá ṣáà ṣe lọ bẹ́ẹ̀ ni ẹni yẹn kásá tẹ̀ kọ́ mọ́ mu lọ sí hospital ní kò sọ̀rọ̀ lórí ẹ̀, nítorí wọ́n ti nà án tẹ́kọ́jọ́ yẹn gangan lẹ́ rí ni. Ẹnu gbà tó omi bíi 5 ló ti gbà ló jẹ́ kó sì tù put up báyìí. Ó ti gbẹ gan, toró ní gàrí náà máa ń fáwọn láàárọ̀ àárọ̀ nìkan náà dẹ̀ ni wọ́n máa rọ́ sínú láì náà wọ́n máa gbé sí àwọn lẹ́nu. Òun náà wà bí bóyá kò sọ̀kan tó ju rẹ̀ rí.
Yóò sọ, yóò sọ ẹnu ẹ bí ẹnu èèyàn ẹnu ẹ gbá sún. So o ti rí i pé ọ̀dà kéèyàn ọmọ rìn bó ṣe wù báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ta ló mọ̀ pọ̀ ń lọ ọbẹ̀ Enugu?
Kò sẹ́nìkan tó mọ̀.
Kò sẹ́ni tó mọ̀. Ọlọ́run má jẹ́ ó kú dànù, má jẹ́ ó kú dùn àwọn òbí ẹ̀, má sì ọ́ ládọ̀run mọ́tọ́. Sẹ́ni gbogbo àwọn ìyá wa, àwọn tó bí wa, tí wọ́n bá sọ pé má ṣe kínní, má ṣe kínní, ìmí wà tí ò tí ì yé wa, ó ti yá wọn ni. Kì í ṣe pé wọ́n bínú. A ó rí bẹ́ẹ̀ ṣe ní jẹ́nàjẹ́nà gbà àwọn òrí ọ ní tí wọ́n fi ọ́ ṣẹlẹ̀ nu. Ìgbà tí wọ́n gan wà ń bẹ̀, ọmọ ìjẹ̀ka pé a n sì sọ fáwọn èèyàn pé bí mò ń bọ̀ o, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀ya, kí ló ṣẹlẹ̀ gan?
Ní Àbújá ni mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, bọ̀ ìgbà tí iṣẹ́ yẹn kò lọ dáadáa, èmi àtọ̀rẹ́ mi yẹn tí ẹ̀ ń pè náà la jọ ń ṣiṣẹ́ l'Àbújá. Òun ló wá kọ́kọ́ lọ sẹ́nugun yẹn pé iṣẹ́ wà ńbẹ̀, torí mo sì wà n'Ìbàdàn, mo wálé fọ́dún. Ó wá pè mí pé iṣẹ́ wà Mo ń ṣiṣẹ́ ní restaurant l'Àbújá.
Irú iṣẹ́ wo ló ń ṣe? Kí ni qualifications ẹ? School wo ló lọ?
Mo lọ sí Excellent Academy.
O tí ì lọ sí higher institution?
No sir.
Ok.
Ìgbà tí mo wá ṣiṣẹ́ l'Àbújá yẹn, ìgbà tí iṣẹ́ yẹn ò wá lọ dáadáa, mo wá wálé fọ́dún. Ọ̀rẹ́ mi wá yẹn wá sọ fún mi pé iṣẹ́ wà ní Enugu tó ń wá. Mo wá ní pé òkè mi ì lówó kankan lọ́wọ́. Ó send owó mọ́tò sí mi pé kí n máa bọ̀. Mo wá sọ fún un pé bò mí fẹ́ káwọn mẹ́mi mọ̀ pé mò ń bọ̀ ní ilẹ̀ Yíbò, torí wọn ò ní gbà kí n wálẹ̀ Yíbò. Ó ní pé àkímọ bí màá ṣe sọ fún un, bọ̀ mi ì fẹ́ sọ fún mẹ́mi pé ilẹ̀ Yíbò mò ń lọ, torí wọn ò ní gbà kí n lọ. Mo wá sọ fún wọn pé Àbújá ni mò ń lọ. Ìgbà tí mo dé Àbújá, owó ọkọ̀ mi ò pè mọ́. Mo tún pè, mo dé Àbújá ní tó 12, mo tún pè pé owó ọkọ̀ mi ò pè mọ́. Ó transfer owó sí mi pé kí n wọ mọ́ nice bus kí n máa bọ̀. Ìgbà tí mo débẹ̀, a padà lọ síbi iṣẹ́ yẹn. Ìgbà tí mo rí calculate iṣẹ́ yẹn pé kò lè pè mí, mo wá dúró sílé. Mọ́mì mi wá ń pè mí pé níbo mo wà.
Irú iṣẹ́ wo ni?
Àwọn tó ń ṣiṣẹ́ ní Shoprite. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa san 25,000. Mo dẹ̀ máa wọkọ̀ 12 lọ lójoojúmọ́. Mo wá calculate, mo rí pé kò pé mi. Mọ́mì wá sọ pé ibo ni mo wà, pé kí n sọ fún àwọn pé kí n máa bọ̀ torí àwọn ńlá là. Mo ní pé màá wálé, màá wálé. Ọkọ tèmi náà wá ṣí kúrò ńbẹ̀.
Ọ̀rẹ́ mi wá sọ fún mi níjọ́ wọ́n wá sọ fún ọ̀rẹ́ mi yẹn pé ìjọ Tuesday ni màá gbéra, pé bọ̀ mi ìlówó lọ́wọ́, ó lóun ó sanwó mọ́tò mi kí n máa lọ padà. Ìjọ Tuesday yẹn wá ní ara yẹn ń rò fún mi. Ọ̀rẹ́ mi yẹn dáná, mo ní mi jẹ́ throughout ọjọ́ Tuesday yẹn. Ìjọ Wednesday tó ṣe mọ̀ pé mò ń lọ, ó tún dáná fún mi, ó bù sínú cooler, ó tún ní kí n jẹ́ ńlẹ̀. Mo ní mi jẹ́ pé mò ń lọ.
Ó ti mọ̀ Kó jẹun kó ló ń jẹ́ nú.
Mo ní mi lọ, mo ní mò ń sàn lọ lé, mo fẹ́ lọ wo mọ́ mi. Bí mo ṣe sì mí dé park, ó sanwó mọ́tò mi tán. Ó wá sọ fún mi pé eléyìí tí ń jẹ́ yìí, kí n gba 2,000 dání, pé torí ebi lè mọ́ pa mí nínú mọ́tò. Bí mo ṣàṣe jókòó sínú mọ́tò yẹn, mo ti má yè mi already. Mo wá bọ́lẹ̀ pé kí n ra pure water. Woman mi wá jókòó síbẹ̀. Mo wá sọ fún woman yẹn pé èmi mo má yè yìí. Woman yẹn ò dá mi lóhùn. Ó tún wá ń sọ̀rọ̀ sí kò yẹ kó sọ sí mi. Mo sá sọ̀rọ̀ sí woman yẹn. Mi mọ̀ pé woman yẹn fẹ́ gbà kú mi kú ni. Bí mo ṣàṣe má yè mi, mo jókòó síbẹ̀.
O jókòó bò mí.
Mo wá ń sunkún nínú mọ́tò yẹn láì pé mo ṣẹ̀ṣẹ̀ ń travel bọ̀, mi ò mọ nǹkan tó ń pa mí lẹ́kún. Mọ́tò wa sàn lọ, mọ́tò wa ti kọjá Enugu dáadáa, àwọnú Lọ́kọjá díẹ̀ báyìí. Àkọ́kọ́ kan, first checking point, ọlọ́pàá la bá ń bẹ̀, wọ́n gbowó lọ́wọ́ wa. Second checking point, àwọn vigilante la bá ń bẹ̀, wọn ò gbowó. Bọ̀ bá ṣe kọjá àwọn vigilante yẹn, girl kan wà tá a jọ jókòó. Girl yẹn sọ pé, "I want to drop." Gbogbo wa sọ pé, "You want to drop inside bush?" Girl yẹn ní pé òun ó dẹ̀ sùn ni. Ó ní pé òun lálàá pé òun fẹ́ bọ́lẹ̀. Bí wàá ní ò lè bọ́lẹ̀, pé ò lè rí mọ́tò bíbí àti driver, gbogbo wa la kẹ́nu bò. Bọ́mọ yẹn ṣe sọ̀rọ̀ tán báyìí là ń gbọ́ ọ̀rọ̀ bọ̀n. Gbogbo ọ̀rọ̀ kan wá ní pé bóyá àwọn vigilante yẹn ló ń yìnbọn, a mọ̀ pé àwọn kidnapper ni. Bó mọ̀ ṣe wá yìnbọn yẹn, wọ́n yìnbọn mọ́ driver wa. Driver ti wá lose control, mọ́tò wa wá ń tàkìtì. Nǹkan tí mo rí mọ́ ni bọ̀ mo ṣàmọ̀ pé bíbọn yẹn ṣe ń wọlé, woman tí ó jókòó sí ibi tí ó yẹ kí n jókòó sí, ìyá yẹn gbé ọmọ dání. Ìbọn yẹn ẹgbẹ́ mi ló ń gbà kọjá tó fi lọ bá woman yẹn àtọmọ rẹ̀, wọ́n dẹ̀ kú immediately. Bọ̀ àwa, bí mọ́tò yẹn ṣe tán bù tán báyìí, tá a ráyè sá jáde, àwa sá lọ inú igbó. Inú igbó yẹn náà tún wá wá, wọ́n dẹ̀ kó àwa 10 dé ibẹ̀. Sójà wà nù mọ́tò wa. Sójà yẹn wá ní ìbọn ti bá a lórí. Sójà yẹn wá ń pariwo fún wa tá a ṣe ń sá tẹ̀lé pé ká yọ aṣọ wa lọ́rùn. Bọ̀ èmi Johnson mo wọ̀, mi lè wọ̀. Bọ̀ sójà yẹn ó fa ọmọ kan dání tajọ wà nù mọ́tò yẹn. Ọmọ yẹn ó wà ní òwò, sójà yẹn ń fà á lọ bẹ́ẹ̀. Àwọn méjèèjì tán escape nù mọ́tò yẹn ni. Bọ̀ àwa 10 yòókù tán kó débẹ̀. Wọ́n ṣe ń bi wá.
Sójà yẹn sọ pé kẹ́ ẹ bọ́ aṣọ.
Ká bọ́ aṣọ wa lọ́rùn ká má bàa rí wa nínú igbó. Bọ̀ wọ́n ṣe kó àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn débẹ̀, wọ́n wá ń bi wá pé wọ́n kọ́kọ́ bí ọmọ yẹn pé ọmọ ìlú wo ni. Ọmọ yẹn lọmọ Ìgbò. Ẹlẹ́ẹ̀kejì tán bí obìnrin ni, ọmọ yẹn ojú size mi lọ báyìí. Wọ́n ní pé ọmọ wo ni? Ó ní ọmọ Yorùbá ni. Wọ́n pa ní immediately tó ṣe sọ pé ọmọ Yorùbá ni ọ́. Wọn ò fẹ́ gbọ́ pé ọmọ Yorùbá ni ọ́ o. Mo dẹ̀ tí bí mi, mo wá ń gbọ́n pé kí ni mo fẹ́ sọ, báwo tí mo tún kọlà, pé báwo náà ṣe fẹ́ mọ̀ pé mi kì í ṣe Yorùbá. Mo sì ti rìn, mo ti mọ èdè. Wọ́n á ní pé à Ìgalà mọ́ kọlà. Mo ṣe dọ́dọ̀ mi, wọ́n ní ọmọ ìlú wo ni? Mo ní Ìgalà ni mí. Wọ́n ní ìlú wo? Mo ní pé mi ì lọlé, pé ìyá àti bàbá mi ti kú. Wọ́n ní fóònù ẹ̀kọ́? Mo ní mi ì lo fóònù torí mi ò rí fóònù débẹ̀. Wọ́n ní à ó lo fóònù, ok, ọ̀rọ̀ tiẹ̀ ọ̀tọ̀ ni. Wọ́n wá máa ń dé mi, wọ́n dé mi láti àárọ̀.
Language wo náà sọ?
Ẹ̀yìn broken náà máa ń sọ sí wa.
Pidgin.
Bọ̀ ọ̀pọ̀ nù wọn Ìgalà ni, ọ̀pọ̀ nù wọn náà ó jẹ́ Ìgalà. Àwọn mẹ́jọ ni. Bí wọ́n á mú mi sọ́dọ̀, wọ́n ní pé èmi mo kéré jù kí wọ́n bá sá lọ. Wọ́n á máa ń dé mi òru ní tó máa ń tú mi, òru tá a bá ń rìn lọ ló tó máa ń tú mi. Nígbà tó sáyà ó dó ibì kan, ọ̀gá wọn máa ń sọ pé kán máa nà mí dáadáa torí mi ì réèyàn pé ọmọ kan tó pe daddy rẹ̀ ń bẹ ọ̀yìn, pásítọ̀ ní daddy ẹ̀. Daddy ẹ̀ ní Jesus. Daddy ẹ̀, wọ́n wá ń bí ọmọ yẹn pé kó kọ́ ti kọ́ yẹn pé ta ni ó ń jẹ́ Jesus? Who is Jesus? Ọmọ ní, "I did not know. Who is Jesus? Is he human being?" Ọmọ yẹn ní, "I did not know." Wọ́n na ọmọ yẹn. Ọmọ yẹn sì ni ó sọ fún wọn pé òun fẹ́ lọ suppression ló jẹ́ kóun wà nù mọ́tò. Ibi tí ọmọ yẹn ti fẹ́ lọ suppression gangan, ibẹ̀ náà ti máa ń lù. Ọmọ kan náà wà nù wa tẹ́ kó ti kulẹ̀ wound tẹ́lẹ̀ nínú mọ́tò yẹn, bí mọ́tò yẹn ṣe last dance. Ọmọ yẹn ó pe mummy ẹ̀ immediately pé òun wà lọ́wọ́ àwọn kidnapper báyìí. Ìyá yẹn collapse, ó kú. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá pé padà, ìyá yẹn ti kú. Wọ́n na ọmọ yẹn pé ó máa lọ bá ìyá rẹ̀ padà lọ́rùn. Wọ́n á sọ fún mi pé ìwọ ọmọ kékeré yìí, ó gbà níjọ́ kẹta ta débẹ̀ pé látijọ́ yìí táwọn ti ń nà ó fẹ́ kú àbí ọwọ́ mi gangan máa fi kọ́ omi tá à mú, omi tí òkú ti kú síbẹ̀, táwọn wo òkú lórí rẹ̀ báyìí náà ni náà máa bù fún wa tá máa máa mú. Wọ́n máa so gàrí mókè fún wa nínú lẹ́dà, a máa máa fẹnu gbé. Èmi dẹ̀ ní mi kí mu gàrí. Mo sọ fún wọn pé kí mu gàrí. Wọ́n lù mí ẹ̀ pé ó wà nílé bàbá rẹ̀ ló fi ń yúnra fáwọn. Wọ́n lù mí, mo wọ́ débẹ̀ torí náà so mí ni mo wọ́ débẹ̀, mo tún mu gàrí o.
Ọ̀rọ̀ burúkú.
Bọ̀ Torí mi ì pẹ́ ẹnìkankan, mi ì réyàn pé mo sábà máa sọ pé mi ì ní pẹ́ ẹnìkankan.
Ọ̀rọ̀ burúkú àtẹ̀rín.
Kò sí bí mo ṣe fẹ́ pé èèyàn tí wọn ò ní mọ̀ pé ọmọ Yorùbá ni mí, torí kò sẹ́ni tí ó sọ tí yóò mọ̀ pé tí màá sọ pé ó là ló ń sọ̀rọ̀, tí ò ní sọ pé ah bó o ní o ìyẹn sọ. Mo ní mi ní pẹ́ ẹnìkankan bíbí o, ibi tí mo ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mi yóò gbà mí kúrò bíbí. Mo ṣe wá pé pásítọ̀ yẹn, wọ́n sọ fún pásítọ̀ yẹn pé 2 million lówó ọmọ rẹ̀, ṣùgbọ́n ó sanwó ọmọ kan náà tó wà níbí. Pásítọ̀ yẹn ò jiyàn rárá. Ó sọ pé kò sí wàhálà bọ̀, ẹ mọ̀ bá ń fọmọ mi lóúnjẹ tó dáa. Wọ́n á ní ẹ mọ̀ bá ń fọmọ rẹ lóúnjẹ, owó rẹ ti di 3 million, pẹ̀lú tọmọ yẹn ó jẹ́ 5 million. Pásítọ̀ yẹn ni màá kó wá, ẹ mọ̀ worry, owó tó kéré jù bẹ́ẹ̀ ni is 1 million.
Owó tó lè san tó kéré jù, ọmọ yẹn tó ṣe ní wúdì tó ọmọ kan tájọ wọn bẹ, 3 million ló san pẹ̀lú bí yẹ̀ ṣe kú tó sọ fún wọn pé yóò òun kú, 3 million. Bọ̀ mo bá àánú pàdé ńbẹ torí pé ọmọ ẹnìkan náà wà láàrin wọn tó jẹ́ ìgalà, torí pé mo wá sọ fún pé ìgalà ni mí, yóò nìkan wọn fọwọ́ kàn mí jù. Ìgbà mi ò sì ní supervisor tèmi tó wọn ní kó mọ̀ nà mí, kò ní ná mi.
Wọ́n tún ní supervisor?
Àá ní supervisor kankan.
Wọ́n fẹ́ yàn kọ̀ọ̀kan sọ àwọn kọ̀ọ̀kan.
sọ wa Bọ̀ ọ̀gá wọn gangan alẹ́ ló mọ́ wa, ọ̀gá wọn yẹn ló wá máa ń lù wá lálẹ́, yóò lù wá.
Mo béèrè pé gbogbo àpá tó wà lọ́wọ́ rẹ̀ nígbà tó dé, ojú àpá ibi tí wọ́n ti nà ẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Nígbà tí ó tún wá dòrújọ kan, a tún rìn lọ lóru, a kan inú igbó tí kìnìún wà, tí àwọn kìnìún ń dún bẹ̀, táwọn kìnìún ṣe wá ń dún bẹ̀, àwọn náà ti wá rí pé àwọn kìnìún tún wá ń lọ wá pé ká kúrò lọ́nà bẹ̀, ká sá kúrò lọ́nà bẹ̀. Wọ́n tún kó wa lọ ọ̀nà gbogbo mi bí tá tún wá rìn la já sí títì. Bàtà já sí títì, táwọn tírélà kan wó wa lọ, wọ́n ní ká bẹ̀rẹ̀ pé torí àwọn tírélà kan má bàa fìbọn pa wọ́n. Wọ́n tún àwọn náà gangan wọ́n sá fún àwọn ọdẹ, wọn ò gbọ́dọ̀ rá àwọn ọdẹ. Táwọn gan bá rá àwọn ọdẹ, wọn ò sá fún àwọn ọdẹ, wọn lè ká wa gangan bẹ̀rẹ̀, àwọn nìkan náà wà dúró, wọ́n fi ìbọn wọ́ wọn lẹ̀. Ọjọ́ táwọn èèyàn fẹ́ wá kówó fún wọn, ìbọn gidi sì ṣe ìbọn lókà ló wà lọ́wọ́ wọn, ìbọn méjì pẹ̀lú pistol náà ń lò. Ìjọ tí wọ́n fẹ́ wá gbówó fún wọn, ìbọn wọn tún wá pọ̀ sí ju tẹ́lẹ̀ lọ. Wọ́n tún wá lọ wá ìbọn kúnbọn tó wọ́n sọ pé tọ́wọ́ ẹ pé àwọn ẹbí wa tó ń kówó bọ̀, ó yẹ káwọn ṣe fún wọn pé owó yẹn káwọn gbà lọ́wọ́ wọn, káwọn tún wá dá wa pọ̀ mọ́ra wa.
Káwọn tún kó àwọn náà.
Káwọn náà tún kó àwọn náà mọ́ wa pé ká jọ wà níbí, káwọn gbowó yẹn. Ìkànnì wọn wá sọ pé rárá, ká mọ̀ síbẹ̀ pé àwọn ní operation mi táwọn fẹ́ ṣe, pé kán jẹ́ kán kó wá bọ̀, kó má jẹ́ gbogbo wọn ní ó kó wá. Wọ́n á gbé gbogbo wọn pé ìjọ wo lẹ fẹ́ kó wá? Wọ́n ní ìjọba yìí. Wọ́n ní kán lọ pàdé níbi báyìí, ó sì já àwọn méjì péré ní ó kó yẹn wá. Wọ́n sì tún wá, wọ́n jọ ka owó yẹn. Wọ́n ní tówó yẹn ò bá pé àwọn ò ní kó wálẹ̀. Wọ́n tún jọ ka owó yẹn bọ́ ẹ̀ lérò ojú wọn. Wọ́n jọ jókòó ka owó, wọ́n sì kówó fún wọn tán. Wọ́n á ní sáwọn èèyàn yín ni, wọ́n sì ní ẹ̀wọ̀n wa kó wa. Wọ́n ní pé níbi tí wọ́n ti kó wa sì tún àárín sẹ̀, mọ́tò tó wá gbé wa, ó sì tún rìnrìn 1 hour kàtú tó já sí ibi tí ojú gbagba wà. Wọ́n sọ fún wa pé tí kidnapper mi bá kó wa, kò sọ̀wọ́ àwọn ń bẹ̀ o. Ìgbà tí a wá ń bọ̀ padà tí mọ́tò gbé mi ní ìjọ Sunday, torí mò ń rùn, àwọn èèyàn wá fún mi láṣọ. Àwọn tí mo torí tí mo ṣe dé ìgboro, àwọn èèyàn ní àwọn Yorùbá wọ́n ṣọ̀ṣẹ̀ tú ọmọ ilé mi. Wọ́n á súnmọ́ wọn, bí mo ṣe ń súnmọ́ wọn náà sún sẹ́yìn. Wọ́n á ní àyè nǹkan kò ṣe mí, pé wọ́n kidnap mi ni. Wọ́n á ní Yorùbá ni wọ́n á mú mi jókòó, wọ́n fún mi ní oúnjẹ. Mo ní mi lè jẹ́ pé ọkàn mi ọ̀dọ́ mẹ́mi ló wà, mò ń lọlé. Wọ́n láwọn ò gbè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n á sọ fún wọn, wọ́n á ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Wọ́n sà fún mi láṣọ. Àwọn tó dáwó fún mi jẹ́ ń bẹ̀, wọ́n fún mi lówó, torí àwọn kidnapper yẹn náà, àwọn fún náà fún wa 2,000. Wọ́n ní pé ká má bínú pé Nàìjíríà ni. Èdè tán sì máa ń sọ fún wa, wọ́n ní pé bàbá wa ló sọ pé, wọ́n ní bàbá wa ló sọ pé káwọn gbébọn at any time tó bá ti wu àwọn. Wọ́n ní òru làwọn fi máa ń gbébọn àgbà tẹ́lẹ̀ bọ̀, àtìgbà tí bàbá ti wo orí òye, bàbá ní ẹ gbébọn at any time tó bá ti wù yín. Torí ẹ̀ làwọn fi ṣe pé ká má bínú, ká gba 2,000.
Nígbà tí wọ́n gba owó tán fẹ́ tún yín lẹ̀ pé kẹ́ ẹ má bínú pé Nàìjíríà ni o.
Owó tí o bá san Owó tó bá san náà fi fún ọ lówó.
Ok, wọ́n á fún yín 2,000.
Wọ́n á fún wa 2,000.
Ẹni tí wọ́n mọ̀ rí lọ sanwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe pé ẹ kàn tú ọ lẹ̀?
Rárá o, à sanwó.
Pásítọ̀ yẹn lọ sanwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè! Ta ló wá gbé ọ dé Ìbàdàn?
Tí mo ṣe wá jáde, pásítọ̀ yẹn wá lọ́ọ̀jì fún àwa tí ààrẹ èèyàn pè, torí ọmọ kan náà wà níbẹ̀ tó yẹ pé kò rí èèyàn pè, ṣùgbọ́n nígbà tí kò sí kò rí èèyàn sanwó tiẹ̀ ọ̀bọ̀, àwọn méje ló bá a sùn nígbà tí ò rí èèyàn tí ó sanwó rẹ̀.
Nínú àwọn arábí yẹn?
Ẹ, àwọn méje ló bá a sùn, lẹ́yìn ọ̀gá wọn nìkan ni ó bá sùn. Ìgbà tí wọ́n á kó wa dé hòtẹ́ẹ̀ yẹn, wọ́n á lọ́ọ̀jì hòtẹ́ẹ̀ fún wa. Pásítọ̀ yẹn wá ní pé tó bá da àárọ̀ tílẹ̀ bá ti mọ́, which is ọjọ́ Sunday, pé kí n mọ ká mọ bá sì rìn, kò sí bàtà lẹ́sẹ̀ wa, kò sí nǹkan kan lẹ́sẹ̀ wa. Bàtà wa ń lọ, mo wọ́n fi wá rí àwọn tó jẹ́ Yorùbá, mo wá súnmọ́ wọn, wọ́n á wọ fún mi, àwọn ṣẹ̀ṣẹ̀ ṣàánú mi gbé mi dé Ìbàdàn.
Ọ̀rọ̀ yìí sì wà ń bẹ̀ àti ìlọ o. Bó o lẹ ṣe wá ń rí i pè, ṣé ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ kọ́kọ́ ń pè ńgbọ̀ ya ẹni tó ń pè yẹn ò gbé fóònù mọ́, ẹni yẹn lọ́lọ́pàá lóhùn, ó ní kinní kan bóun fóònù ẹ̀ dàbá àwọn àtàwọn nǹkan kan tó tún lọ fẹ́ sọ fún mi.
Fóònù mi bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá tó wà ní Kogi, Òpó police station ní Kogi, but àwọn ọlọ́pàá yẹn, wọn ò gbé call ní throughout Wednesday tí kìíní yẹn ṣẹlẹ̀. Ìjọ Friday náà tó gbé call àwọn èèyàn, but ìjọ Friday tán tún gbé náà, wọn ò farabalẹ̀ báwọn èèyàn sọ̀rọ̀.
Wọn farabalẹ̀ báwọn èèyàn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ kí ṣé ẹ̀yin ni wàá report bí?
Bẹ́ẹ̀ni sà.
Ó dà pé ẹ̀yin náà fún mi ní narration pé ìgbà tó bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ pé padà, kò gbé mọ́.
Ẹ, ọlọ́pàá yẹn ò gbé mọ́. Àtọ́jọ́ yẹn dẹ̀ lélẹ̀, kò tán fóònù yẹn.
Ìjọ Saturday tí èmi náà kúrò ńbẹ̀, mo try nọ́mbà mi, ó ring. Mo try lẹ́lẹ́kejì, kò ring mọ́.
Òpó police station?
Ní Kogi.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé Òpó police station ní
Ẹ bá ṣe jáde yẹn, àwọn kan lọ gba ẹrù wọn, torí àwọn kan lọ gba ẹrù wọn, but èmi ò ní strength àti lọ, torí mo ti mọ̀ pé máa tún tọrọ mọ́tò wọ̀ ni. Mo fi ní tí má tún rẹ́rù lọ́wọ́ mi, mo tún lè mọ́ tètè gbé mi.
Tí mo fi ní kí n máa lọ pé tí má ti délé.
Kí ni ẹrù rẹ tó kù ń bẹ̀ lẹ́yìn fóònù báyìí?
School bag mi pẹ̀lú mo di ẹrù sínú school bag pẹ̀lú leather box.
Ok, ó dé Kogi o. Ó ní ha ọ̀fẹ́ lọ Kogi mọ́.
Kò fẹ́ lọ, kò lè alájí, kò lè lọ mọ́.
Ọ̀dà sẹ́yìn ọlọ́ba gbà ẹ̀yìn ọ̀lọ́ Kogi.
Ẹni tó bá tiẹ̀ lè wá gbé rán mọ́tò.
Kogi, Kogi.
Ọ̀rẹ́ mi tẹ́ ń pè yẹn náà, mo sọ fún pé kó bá mi lọ, ó lóun ò lè lọ sí Kogi. Ṣé pé èmi tí wọ́n ti mú tẹ́lẹ̀ already ni pé kí n lọ? Màá lè explain pé wọ́n kò lè ti mú mi tẹ́lẹ̀ already.
Ọlọ́run o, Ọlọ́run ṣàánú wa o, má jẹ́ Nàìjíríà ó ṣẹlẹ̀ sí wa o. Nigeria will never happen to us. Ẹni tí ò yé ò lè sàmì dáadáa.
Àmín o, àmín o, àmín o.
Ṣùgbọ́n ẹni tó bá yé yóò mọ̀ pé Nàìjíríà tá a mọ̀ tẹ́lẹ̀ kọ́ yìí. Ìgbà kan, ìròyìn aago 2 níléeṣẹ́ rédíò OYO la fi máa ń mọ̀ pé wọ́n ń jagun bì kan, la fi máa ń mọ̀ àwọn agbésùnmọ̀mí, la fi máa ń mọ̀ àwọn ajínigbé pé ẹ̀ka àsán o, ìròyìn àgbáyé láti iléeṣẹ́ rédíò OYO, ilé akéde, oríta Basọ̀run, Ìbàdàn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Níwọ̀n bá ka gbogbo kókó ṣáájú tán, wọ́n á ní lórílẹ̀‐èdè Kàṣàbùmbù ńṣe nìbọn dún kòlà gbòlà gbòlà, àdó olóró búgbàmù lérékùṣù Mozambique, àwọn agbésùnmọ̀mí wọ́n ti kó àwọn èèyàn bíi ẹgbẹ̀lẹ́gbẹ̀ wọnú igbó lọ. Níta mọ́ gbọ́ngbà kan nù. Ṣùgbọ́n nísìnyí, Ọlọ́run má jẹ́ kó dákun kó bá wa ṣe é mọ́.
Àmín o.
Kó dá Nàìjíríà tèyí tá a mọ̀ tẹ́lẹ̀ níbi tá a ti ń sunrun àsùnforílẹ̀sùká, kó bá wa dá a padà. Ìgbà kan tí wọ́n bá jìyàn gbé, àwọn tí wọ́n fìyàn sògùn owó ní gbọ́mọgbọ́mọ, mọ́tò ayọ́kẹ́lẹ́ wọn máa ń lò. Tó bá kú bí ẹsẹ̀ ó ti kú bí ó dín díẹ̀ máìlì kan tí wọ́n ó débi ẹni tí wọ́n ó jí gbé wà, wọ́n paná mọ́tò wọn ò ní dún tí wọ́n èdè bẹ̀, wọ́n ò ní wọ́n jiyàn gbé, mọ́tò ayọ́kẹ́lẹ́ ni, mọ́tò wọn ò dún tẹ́ ẹ lọ. Ní ìsìn, mọ́tò ó tún dún débi wọn ti fẹ́ jiyàn gbé ni. Ìwọ náà gbọ́ bí tó ní àwọn ọlọ́pàá, àwọn fìjìláńtẹ́, wọn àjìnà síbi wọn ti jí yín gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Bẹ́ẹ̀ni, torí nígbà tá a padà ń bọ̀ níjọ́ Sunday yẹn, a bá àwọn sójà lọ́nà. Àwọn sójà yẹn wọ́n pọ̀, wọ́n á sọ fún wa pé wọ́n ń kidnap níwájú bọ̀. Àwọn sójà yẹn pa àwọn márùn nínú wọn tán, tẹ́ wọn sílẹ̀. Àwọn sójà yẹn wá ń wọgbó pẹ̀lú nọ́ọ̀sì, wọ́n kó àwọn nọ́ọ̀sì náà dání. Àwọn nọ́ọ̀sì náà wá ń kó àwọn èèyàn jáde láti inú igbó.
Wọ́n pa nínú àwọn ajínigbé wọn?
Àwọn pa àwọn márùn.
Wọ́n pa àwọn márùn-ún. Ẹ sórí rẹ̀, ẹ̀yin sójà, ẹ ẹ ẹ n tà ń fẹ́ nu.
Ìgbà tó bá jẹ́ àwọn ọlọ́pàá ni ẹ pàdé ní checking point, wọ́n máa sọ fún yín pé tó bá wù yín kẹ́ ẹ park, torí wọ́n ń bọ̀ àwọ̀ olè lọ́bẹ̀ o, torí wọ́n ń kidnap níwájú, bọ̀ àwọ̀ òní lọ́bẹ̀.
Wọ́n sọ nínú ìròyìn.
Tó bá wù yín kẹ́ ẹ park, tó bá wù yín kẹ́ ẹ lọ bá wọn. Èsì ọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá máa fún yín nìyẹn.
Tó bá wù yẹn lọ korí bọbẹ̀, tó bá wù yẹn dúró lọ́dọ̀ wa ń bì, wọn à ní wádọ̀ wa, ṣùgbọ́n ẹni wọ́n bá korí bọbẹ̀. Láyọ̀lá ò pàdé, láyọ̀lá ò pàdé o. Ah! Kábíyèsí, ẹ wo kí làwọn ẹrù tó wà nú ẹrù ọmọ yìí tó wà very important?
National ID card mi wà níbẹ̀.
National ID card ẹ wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Pẹ̀lú àwọn passport.
Bó o láti wá Bọ́lọ́pàá Kogi sọ̀rọ̀ láti Ìbàdàn, ọlọ́pàá yìí máa send ẹrù ń di ọkọ̀. Another thing nìyẹn o. Ọlọ́pàá yìí send ẹrù ń di ọkọ̀ because ẹ kọ́wọ́ bọ̀ wípé ẹ gbé ẹrù tẹ́ ẹ bá lọ bẹ̀. Àfi bí èèyàn bá lé èèyàn kan ní Kogi tẹ́ ẹ lè lọ bá wa gbà á. Àbẹ́ ló bàálù lọ. Ọlábò ní sọ ọgbọ́n wà tá a lè dá ọ̀sọ́gbọ́n ní sọ pé kọ́ ọ lọ ebi ọ̀sọ́gbọ́n pé sàn lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀ ẹ́. Ọlá bá wa ṣègbìyànjú, dákun. Eléyìí ò lè lọ Kogi o, ìyá rẹ̀ ò sì lè lọ. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò jẹ́ bọ́n bọ́ bá a kò so. Bẹ́ẹ̀ ni kò ní bọ́n bọ́ bá a kò so. Kó o sì máa wo àwọn mẹkáníìkì sírókì ọmọ bí ó lè wọṣọ mẹkáníìkì dé, kò jẹ́wọ́ dọ́dọ̀ ẹni wèrè pàyà rẹ̀, torí bó bá rí mẹkáníìkì yẹn ó rí taléètì ni, yóò rò pé wèrè jò ní ìtọ́pàyà àwọn tó ní. Kẹ́sì máa wo àwọn mẹkáníìkì tí bá ń wọṣọ náà dandan kì í ni mẹkáníìkì ò wọṣọ náà dandan kì í mọ́ ni.
Tẹ́ ẹ bá pàdé mẹkáníìkì ń gbòòrò ní ìṣe, ẹ̀ mọ̀ dì mọ́ wọn ni. Up nata, up mechanic, up rewire, ẹ ṣàwọn oríire. I one, I one àbí Taiwan? Ok, I one, I two. Ẹ dìde ní tí yóò jẹ.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ má bá mi tẹ aago pélébé tó wà nísàlẹ̀ yìí. Òun ló máa ta yín lólobó ní gbogbo ìgbà tí bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí o. Ẹ má bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ má bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbogbo àwọn èèyàn yín tó ń bẹ nílé, tó ń bẹ lóko, àtẹlẹ́ tó wà nírìn àjò, ẹ share fídíò mi fún wọn, wọ́n bá lè máa rí ẹ̀kọ́ àti rírí ayé máa rí wò ń bẹ́ o. Àlẹ́ ẹ ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùà, ire ní ó tún padà wá bá yín o.